Ẹlẹ́ẹ̀kejì pé Bàbá Ìjẹ̀ṣà should shut up. Bàbá Ìjẹ̀ṣà kókó ara rẹ̀ ní ìjánu. What Baba Ìjẹ̀ṣà is doing now is just to come back to the limelight after all. Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ mi. Tó bá fẹ́ dàbí everybody, ó gbọ́dọ̀ máa ronú bí everybody. A very quick one lórí ọ̀rọ̀ tó ti ń jà rìnrìn nílẹ̀ lásìkò yìí lórí Bàbá Ìjẹ̀ṣà, Bíọ́lá Adébáyọ̀, Princess àti gbajúgbajà Ìyábọ̀ Òjó, Queen Mother. A very quick one. Àwọn nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, mo fẹ́ yànnàná lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn tí ọ̀rọ̀ kàn àti àwọn èèyàn tí ọ̀rọ̀ ò kàn rárá lórí ìṣẹ̀lẹ̀ yìí. Ẹ má gbàgbé o, tó bá fẹ́ dàbí everybody, ó gbọ́dọ̀ ronú bí everybody. I stand to be corrected. Ẹni àkọ́kọ́ tí ọ̀rọ̀ yìí dálé lórí, òun náà ni Bíọ́lá Adébáyọ̀. Mò ń rí lọ́tùn, mò ń rí lósì wípé oríṣiríṣi àwọn ènìyàn ni wọ́n ń bu ẹnu àtẹ́ lu ẹni tí ń ṣe gbajúgbajà òṣèré tíátà yìí, ìyẹn Bíọ́lá Adébáyọ̀, wípé ó grant interview fún ẹni tí ń ṣe Bàbá Ìjẹ̀ṣà àti wípé kò yẹ kó fún láàyè láti máa sọ àwọn oríṣiríṣi ọ̀rọ̀ yẹn. Okay, fine, ẹ correct, but I just wanted to know that something that Biola Adebayo should not be blamed on this matter because she's doing her job. Kò lè sọ wípé òun fẹ́ pa èèyàn lẹ́nu mọ́. And you know that bọ́rọ̀ yẹn ṣe ń fẹjú kẹ̀kẹ́ sí ni Bíọ́lá Adébáyọ̀ ń jẹ́ kí kò fẹ́ máa interrupt, ó dẹ̀ ń farabalẹ̀ gbọ́ bí ọ̀rọ̀ yẹn ṣe ń lọ gangan. And mi ò rí any reasons why tí àwọn èèyàn ṣe máa bú Bíọ́lá Adébáyọ̀. For what? Is her show, Talk to B. Àdèmọ́ bó ṣe máa ń ṣe pé gbogbo àwọn èèyàn tó máa ń mú wá, they express themselves deeply, and that is one thing I just want you guys to know wípé bíbú Bíọ́lá Adébáyọ̀ this time around is not the stuff. It's not something we should always try to do. It's not something we should be taking so serious pé ẹ ó fún láàyè láti sọ̀rọ̀. Ẹ ṣe lọ bá Yínká Ayéfẹ́lẹ́, ẹ ṣe lọ bá àwọn ẹni tí wọ́n ti láǹfààní láti ṣe ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú Bàbá Ìjẹ̀ṣà. Ṣebí Yínká Ayéfẹ́lẹ́ náà ṣe same on his program Ọpẹ́yẹmí. Kí ló dé tá a ṣe lọ bá Ayéfẹ́lẹ́ pé kí ló dé tó ṣe gbà láàyè, kí ló dé tó ṣe ń fún láàyè láti sọ̀rọ̀ lórí ẹ̀? So we don't need to blame any presenter or any program host pé wọ́n fún láàyè.
Ìjọ wo ló ṣe kẹsẹ̀ ti bíbá nígbà tó flop ló tún ṣe wá sórí iṣu ẹ̀? Tọ́rọ̀ yẹn bá wá diran tó tẹni tí wọ́n dárúkọ ẹ̀ lórí péjì tó bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, wọ́n á ní Ìyábọ̀ bẹ̀rẹ̀, wàá máa sunkún òṣì, wàá máa tẹ́wọ́ pẹ́pẹ́pẹ́. Avoid wàhálà. But everywhere tí mo bá wọ̀ lórí TikTok, people are complaining. Everybody ló ń ṣe show fún ẹ. Kí ló ń ṣe ẹ ná? Views òṣìwò ló wọ́wọ́ YouTube wo lẹ fẹ́ gbà? O ò dẹ̀ lọ gbá àwọn nǹkan mi kò sọ pa ẹ̀. Wọ́n yìí bu ẹ lánàá pé o ti tún lọ gbalẹ̀ fún Bùsọ̀lá ilé ilé. Ṣé o máa ní káwọn wá dáwó pé káwọn fi kọ́lé fún ni? Wọ́n yìí bu ẹ nígbà tó post video yẹn. Can't you rest? Nígbà tó ṣe ti Tóyọ̀sí tó bímọ, everybody kí ẹ. Tó bá tún ṣe òṣì náà, wọ́n á tún sọ pé òṣì ló ṣe. Tí Tóyọ̀sí tó bímọ yẹn, ó yẹ kí yẹn tiẹ̀ sì tó ẹran kó sì máa gborí yẹn. O ti fi ti Bàbá Ìjẹ̀ṣà, o ti fi ba gbogbo ẹ̀ jẹ́. O ò dẹ̀ rọra kó sáwé agbẹjẹmọ́wọ́, kó avoid wàhálà, because ó ń bọ̀, ó ń bọ̀. Táwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní yẹn jíjú sí ẹ, ó ní like ẹ, wọ́n ti complain ẹ jù. Owó tèmi ní ni mo yẹ o. Dandan kọ́dẹ́kọ́dẹ́ kò gbọ́ tèmi, but máa wùwà bí ẹni tó máa think deep àti be a deep thinker. Lu ọpọlọ ẹ mọ́ kó tó máa ṣàwọn kọ̀ọ̀kan. Irú ìtòṣe ò fi ọpọlọ ṣe rárá, ò fọpọlọ ṣe. Kò yẹ kó gbé Bàbá Ìjẹ̀ṣà wá kó tiẹ̀ wá máa sọ̀rọ̀ nípa gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn lórí platform ẹ̀ àtọ́. Mo mọ̀ pé kí ni ìmọ̀ trigger àwọn èèyàn, and this is what it will cost. Should have avoided it. Should have avoided it, Biola. Avoid all this online wahala. It's not good for your brand. It's not good. Wọn ò ní drag Bàbá Ìjẹ̀ṣà púpọ̀, ìwọ ló máa drag. Lọ́wọ́ àwọn fídíò yẹn bí Bàbá Ìjẹ̀ṣà ṣe set up nìyẹn, ṣe set up nìyẹn, ṣé yẹn jọ set up yẹn jọ pé wọ́n pè pé kó wá ṣe movie àbá bá sọ gbogbo millions of Nigeria dòpònú náà. Iṣẹ́ pà lọ́pọlọ náà. Ṣé wo wo fídíò yẹn ni? A lot of people wo náà. Even tẹ́lómi bá wo, ó máa ń bí wọn ló máa ń trigger orí wọn, máa ń dàbí pé kọ́ ní Bàbá Ìjẹ̀ṣà báyìí kọ́ ṣe lè ṣe ni. Wọ́n á sọ pé set up, wọ́n pè wọ́n fún movie. Ṣé àwọn cast and crew wà ń bẹ̀? Ṣé wọ́n pe gbogbo àwọn cameraman wà ń bẹ̀? Ohun tó jẹ́ pé ní fídíò Bàbá Ìjẹ̀ṣà ṣọ́lé ṣọ́ta pé káwọn èèyàn máa wọlé ni.
Káwọn èèyàn máa wọlé kọ́ máa kà mọ́ bí tó ti ṣe. Go and look at the video, full video ẹ wà, full video ó wà tí gbogbo èèyàn post, tó tún máa lọ ṣọ́ window, tó tún ṣọ́ gbogbo yàrá tó ṣe. Wọ́n record ẹ̀ ní nǹkan tó ti ṣe tipẹ́, ó ti ṣe tipẹ́ lọ́wọ́ àwọn tó. A lot of people ló ti complain pa Bàbá Ìjẹ̀ṣà yìí. Kò ń ṣe eléyìí nìkan. Woman àgbàlagbà yẹn gan complain pé ó fẹ́ fi tipá bá wọn sùn. Àṣàbí olórí ṣàbí kí ló ń pe woman yẹn, pé òun fọ́ létí ni. Bàbá Esabod náà ti sọ rí. Go and check, a lot of people, even àwọn ẹlòmíràn.
Òun ló máa lead mi lọ sí nǹkan lẹ́ẹ̀kejì pé Bàbá Ìjẹ̀ṣà should shut up. Bàbá Ìjẹ̀ṣà kókó ara rẹ̀ ní ìjánu. What Baba Ìjẹ̀ṣà is doing now is just to come back to the limelight after all what happened. And then pípadà rẹ̀ sí gbàgede kò mean wípé kó wá máa bá ọ̀rọ̀, kó wá máa sọ̀kò ọ̀rọ̀ sí àwọn ènìyàn. Don't mention names. There are some things you can say that oh, ní mention orúkọ. We know that you are just trying to justify yourself pé o mọ kankan nípa gbogbo àwọn nǹkan wọ̀nyí, just for you to come back to the limelight. A gbọ́ wípé ẹ fẹ́ ṣe sinimá jáde. I will caution Baba Ìjẹ̀ṣà now to be careful of àwọn nǹkan tí yóò máa sọ níbi gbogbo tí wọ́n ti láǹfààní láti pè é fún ètò ìfọ̀rọ̀wérọ̀. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ là á máa sọ. Don't mention names. Orúkọ Ìyábọ̀ Òjó àtàwọn ọmọ ètò mẹ́nuba sórí ibi tó yọrí sí. Look at what happened. Ìyábọ̀ Òjó dẹ̀ ti kìlọ̀, ó ti respect you as a senior colleague, so we need to respect that decision. Bàbá Ìjẹ̀ṣà, ẹ mọ àwọn ọ̀rọ̀ tẹ́ ò máa sọ. Ẹ fẹ́ padà sí gbàgede táwọn èèyàn yóò fi mọ̀ yìí. You want to cover everything that has happened so that you can belong there back. Ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ máa fi torí yẹn máa sọ̀rọ̀ ránṣẹ́ sí ọ̀nà sí àwọn èèyàn tí ò tọ́. Till now, some people still believe you are guilty of what you did, and to you, you can always say it, ah, oh, jẹ̀bi, oh, ṣe bákan, you did not fine. Ohun tó ṣókùnkùn sẹ́dá kedere ní lójú Ọlọ́run. Tó bá sọ wípé ò jẹ̀bi gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ ó dé filẹ̀. Ọlọ́run ti bẹ́ẹ̀ ṣe, Ọlọ́run ti kó ẹ yọ. Now that the opportunity is coming for you to come back to the limelight gradually, má sọ̀kò ọ̀rọ̀, má mẹ́nu bà àwọn ènìyàn tó mọ̀ wípé ọ̀rọ̀ yìí tún lè fẹ̀jú kẹ̀kẹ́ tó bá dọ́dọ̀ wọn. And this won't help you. Tó bá bẹ̀rẹ̀ sí ní fẹ́ ọ̀rọ̀ yìí lójú, tó ń mẹ́nu bà orúkọ náà, ìjọba gan lè dá sí, because you are trying to let them, ìjọba ò ń sọ fún ìjọba wípé wọn ò mọṣẹ́ wọn àbí wọn ò ṣe investigation wọn dáadáa. You are trying to claim that you are innocent in this stuff. Fine, I stand to be corrected. So Baba Ijesha, please, as you are coming back to the limelight, jọ̀ọ́, let the sleeping dog lies. Má sọ̀kò ọ̀rọ̀, concentrate lórí nǹkan tó fẹ́ ṣe. Tó bá jẹ́ movie ní, concentrate lé lórí. Ohun tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ìwọ náà gbìyànjú, start from scratch. There's no crime. Tẹ́mi bá wà, ìrètí ṣì ń bẹ. So you throwing stones, no, kò ní help ẹ. It won't help you, with due respect, Baba Ijesha. So be careful of things you say out there tẹ́ bá láǹfààní láti wà níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan, torí mo mọ̀ pọ̀rọ̀ yìí ó ṣì ń fẹ̀jú kẹ̀kẹ́. And lastly, before I go, gbogbo ẹ̀yin tí ẹ̀ mọ̀ ibi tí ọ̀rọ̀ yìí ti ń bọ̀, gbogbo ẹ̀yin tí ẹ̀ mọ̀ 100% about this issue, please stay back. Ẹ má dá sí, torí wípé ibi tí ọ̀rọ̀ yìí, ibi tó ti ń bọ̀, kò sẹ́ni tó mọ̀ o. Evidence, CCTV camera, ibi tí Bàbá Ìjẹ̀ṣà ti ń ṣe gbogbo ẹ̀, ó wà níta gbangba. Kódà wọ́n ní fọ́nrán ibi tí Bàbá Ìjẹ̀ṣà ti jẹ́wọ́, ìyẹn náà wà. Ṣùgbọ́n there's more to it. Ìyẹn wá túmọ̀ sí pé ẹ̀yin tẹ́ bá ọ̀rọ̀ náà lágbede méjì, kẹ́ wá máa fi ohun tẹ́ ń gbọ́ lásìkò yìí fi máa side èèyàn kan àbí fi máa against èèyàn kan. No, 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 no. No matter what, ẹ jẹ́ ká wo bí tọ́rọ̀ yìí yóò yọrí sí. Ẹ jẹ́ ká máa bá lọ báyìí. Don't put mouth. Ẹ má bu ẹnu àtẹ́ lu ẹnikẹ́ni lásìkò yìí. Tó bá yẹ pé Bàbá Ìjẹ̀ṣà oyè lẹ́ni tẹ́ fẹ́ bu ẹnu àtẹ́ lu, ẹ bu ẹnu àtẹ́ lu constructive one, constructive one, torí wípé ọ̀rọ̀ yìí A kò lè kọ́ máa dá sí i. A mọ̀ pé lórí oríṣiríṣi ẹ mọ̀ gbà tó ti ń fa ni. So ẹ má kọ̀ jẹ́ ká tìtorí eléyìí tó tún wá ń ṣẹlẹ̀ yìí ká wá bẹ̀rẹ̀ sí ni máa tún wú àwọn ọ̀rọ̀ síta. If you don't know what it entails, tó bá mọ ibi tọ́rọ̀ náà ti bẹ̀rẹ̀, dákun, má jẹ́ kán forí ẹ̀ fagbọn, má bá wọn dá sí i. Ìwọ ṣáà ṣe kí ni, máa wo ibi tí ọ̀rọ̀ náà yóò padà yọrí sí. Ṣé bí ẹni pé ẹ̀yin náà ń wò ni, torí ẹ nífẹ̀ẹ́ Ìyábọ̀ Òjó Queen Mother, àmọ́ wípé ẹ máa fẹ́ gbèsè ẹ̀yìn Queen Mother. Torí ẹ̀yin kan tẹ́ ní pity fún Bàbá Ìjẹ̀ṣà, ẹ̀yin náà fẹ́ gbèsè ẹ̀yìn Bàbá Ìjẹ̀ṣà. Ọmọ tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí gangan, Princess náà, òun náà, ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ rẹ̀, ẹ̀yin náà fẹ́ gbèsè lẹ́yìn. Ẹ má gbàgbé Yomi Fábíyì, òun náà sì ń fa lọ́tún fa lósì pé sẹ́ àjọ máa rún apá rún ẹsẹ̀ sí ni. So please, ẹ̀yin tẹ́ bá mọ ibi tọ́rọ̀ yìí ti ń bọ̀, ẹ má bá wọn dá sí i. Ẹ má jẹ́ kí wọ́n forí yín fọ́ àgbọn, please. Tó bá fẹ́ dàbí everybody, ó gbọ́dọ̀ máa ronú bí everybody. Ọ̀pọ̀ àwọn èèyàn tún sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí. Máa jẹ́ kẹ́ láǹfààní láti gbọ́. Ọ̀rọ̀ yẹn ń fẹjú kẹ̀kẹ́, ó dẹ̀ ní ìtumọ̀ bó ṣe ń fẹjú kẹ̀kẹ́ tí mo dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ rí ẹ̀kọ́ kan tàbí ìkejì dìmú nínú ẹ̀. So màá tún fi àwọn kankan yìí lórí ọ̀rọ̀ yìí náà ní táwọn èèyàn sọ. Ẹ gbọ́dọ̀ má gbọ́ ò, torí ó wà very very vital fún yín láti gbọ́. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rẹ̀, má gbàgbé láti like, comment, kẹ́ dẹ̀ subscribe. Títí dìgbà mìíràn, tó bá fẹ́ dàbí everybody, ó gbọ́dọ̀ máa ronú bí everybody. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí wọ́n sọ.
Ẹ gbọ́ nǹkan tí brother tó wà lókè yìí sọ nípa Bàbá Ìjẹ̀ṣà.
Mo ṣe fídíò kan, ìyẹn ṣe wọ́n bí dẹ́tọ̀ aṣọ ti ṣe yẹ kí ló dé? Mo wá private chat yín, mo dẹ̀ wọ́n pé mo ṣe private chat yín, ẹ̀mí náà máa private chat yín. I have something to discuss with you. Ẹ̀ á ìpadà when you see my message, ẹ kọ ẹ message yìí. Ọlọ́run lànà bẹ́ẹ̀ ṣe fẹ́ kọ́lé tẹ́sí ra mọ́tò tẹ́sí lè tẹ́sí ṣọ́ọ̀kì àwọn òbí yìí. Ẹ ti lọ jẹ àtẹ́ ẹ̀fọ́ mẹsẹ̀ ẹ ti wá dé níbẹ̀ dé yẹn. Ẹ private chat yín kẹ́ẹ̀kan reply wa bẹ́ẹ̀ ṣe dé yẹn. Kò sí tó ní kẹ́ bá ti lọ́dọ̀ bàṣáìlì ó kò lè burú kẹ́ wọ́n mú 3 million, 2 million fún bẹ́ẹ̀, kẹ́ lọ́dọ̀ Pàṣọ, kẹ́ lọ́dọ̀ Òṣùpá, kẹ́ lọ́dọ̀ Mọ̀lá, kẹ́ lọ́dọ̀ táyì, kẹ́ lọ́dọ̀ níbẹ̀. Mi ò rí ìrí fídíò kankan tó gbé yín pẹ̀lú àwọn star àbáwọn olówó kankan.
Brother Sherry, because you talk in support of Baba Ijesha and that video go viral, doesn't mean that a lot of people are in support of what Baba Ijesha did, especially when they appeal and wọ́n tún padà lulẹ̀ in that appeal process. That was when many people was like, "Okay, let's face reality now. Is it that set up or real? This man really commits this offense." So, brother, only you people that think you have nothing to lose in life will support people blindly. I used to warn you guys that social media is quite different from real life. Most of you talking on social media, doing now on social media, it's like you are living in delusion. It's not real. Not until when you become somebody and you have that name to protect, you have so many things to protect. That was when you will know how to behave in society, who to live with. All those people that you mentioned, my brother, Paso, Oshupa, Wasiu Ayinde, many more, they will never, never want to have anything to do with Baba Ijesha presently. Because if they did, they have a lot, they will lose a lot. They can only do that behind the camera. And most people that have a name to protect, presently, we have nothing to do with Baba Ijesha. They will do it behind the camera. We are talking about sex offenders here. A pedophile, for crying loud. Do you think it's a joke? You don't know how big the atrocity was, abi is Denny. Ah, don't play, my brother. Don't play. You gotta learn. So if you like, carry and go anywhere you want to carry Baba Ijesha go. They will decline you. Do you think ẹja rírọ̀ ni Baba Ijesha, or you think it's somebody that just started a life today? Baba Ijesha ti ń dún tipẹ́tipẹ́. Ah, kí ló ń ṣe bọ̀dá yìí? Torí pé ẹ sọ̀rọ̀, you have a lot of few and follow, you think you have right to control Baba Ijesha. Ah ah. Dídà ló dé ló dé gbẹ̀gbẹ́ ń ṣe ilé ọmọ, kò ń ṣe ẹran kékeré. Baba Ijesha was managed by big big people that are managing artists. So trust me, if you decided not to give any one of you chance, because yaro nìyí, you guys have nothing to do to give Baba Ijesha. All this thing you are blowing out now, oh, only people in the game will understand. All those people will not want to be anywhere Baba Ijesha is for now. That name must be spoiled. So all you just need to do now is just keep quiet and just be taking low key assistant or my assistant. You just see this interview that he even grant now. Ó tiẹ̀ ti wá worse ti gbogbo ẹ̀. Who want to mingle with somebody that molests a child? Who want to mingle with somebody that government have put His name is sex offenders. Ṣẹ̀rẹ̀ yìí, ẹ̀yin ará social media yìí gan sef, you just be, ẹ wo, I don't want to use any abuse word. Ẹ kàn lanu báyìí, ẹ kàn sọ̀rọ̀ because you have seen few many views. You think you are in right position to tell the whole star what to do. Ah, dey play lórúkọ yín, my brother, kò lè work.
Bàbá Ìjẹ̀ṣà, ta làwọn tó ń sọ pé kò lọ́ọ́ máa grant interview nù? Ṣé o ò rókó tó lọ fún interview yẹn ni? O ó kọ̀wé pé kó ṣàgbé story kan wá, kó wá máa sọ fún wa ẹ̀wà tàwọn crew ẹ̀ á ti fíìmù lọ́wọ́ ńjọ́ yẹn ni kìnnì kan kìnnì kan. Come on, go and sit down. Ó ti gbàgbé gbogbo fídíò tàrí tó ṣe ń bẹ priest kó jọ kó jọ kó ṣàánú ẹ̀, tíyẹn náà sọ pé kí ló dé, ọmọ 7 years ló ń mú lẹ́sìn bí eléyìí tó bẹ̀ sí bẹ̀, má jẹ́ káṣírí ẹ̀ tú, kó ṣàánú ẹ̀, bla bla bla. Ó ṣe nǹkan tí ò dáa, pedophile nìyẹn for real. Àwọn àgbà jáde, wọ́n sọ pé bó bá wá, wọ́n bá wá invite ẹ wá sílé wọn, wàá máa fọwọ́ kàn wọ́n níbi tán bá sùn sí. Kò ń ṣe ẹyọkan, kò ṣe méjì tán ti jáde, tán ti sọ oríṣiríṣi tó máa pa. At your age, ọmọ kékeré ló ní interest sí. Ta làwọn tó ní kó wá máa grant interview ọ̀ràn kiri o? Ṣé yẹn ló kọ́ ẹ̀ kó sìn? Ó ti tẹ̀wọ̀n dé nìyẹn, ó ti serve punishment ẹ̀. Mind you, Ìyábọ̀ Òjó kọ́ ló rán ẹ lọ, ló kọ́ ló rán ẹ lọ sẹ́yìn kirikiri tó lọ o. Ó ṣe nǹkan tí ò dáa, judge dẹ̀ evidence, ó dẹ̀ serve ẹ̀, kó lọ jẹ punishment ẹ̀, ó dẹ̀ ti jẹ́ nìyẹn, ó ti padà dé. Kí ló dé tó lọ busy kó lọ máa wá ṣẹ̀ṣẹ̀? Kí ló dé tó jẹ́ pé tọ́rọ́ kọ́bọ̀ tó bá ní lórí YouTube ẹ̀ yẹn, kó rárá máa jẹ́ mu láì lọ, wọ́n á parọ́ tòkè mọ́ tìsàlẹ̀ pẹ̀lú gbogbo interview tari, pẹ̀lú gbogbo fídíò tari kó tó lọ sẹ́wọ̀n gbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, bó ṣe ń súnmọ́ ọmọ yẹn, tó ṣe ń fọwọ́ kàn ó wá, gbogbo ẹ wà lórí íńtánẹ́ẹ̀tì náà. Tó èèwọ̀ láriwo òṣì kan tó ń pa káká, ó lọ wá bí, go and sit down, wá jókòó sí mẹ́. Ṣé interview ló kọ́ ẹ̀ kùn?
Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, àti wípé ọmọ kì í gọ̀ títí sẹ́ẹ̀ kó gbàgbé orúkọ ara rẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ bó dọ́jà ni. Èmi tì í tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà.